Bàbá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run. We thank you. We exalt you. We magnify you. We honor you. We honor your name. A yìn orúkọ rẹ, bàbá. A yìn orúkọ rẹ lógo. A yìn orúkọ rẹ. We thank you, God. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. Olóore ọ̀fẹ́ ńlá. A yìn ọ́ fún àánú. A yìn ọ́ fún agbára rẹ. A yìn ọ́ fún ọwọ́ ògo. A yìn ọ́ fún ọwọ́ ẹwà rẹ. Olúwa o ṣeun. Ìwọ tó pọ̀ nígbà tágbára. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa tágbára, ọba tó dojú ti ayé wa. We thank you. Just thank him. Let's lift our voice and just begin to exalt him. Ẹ ká gbé Ọlọ́run ga fún tí Ọlọ́run ṣe o. Fún tí Ọlọ́run sọ pé òun ó ṣe inú ayé wa. Inú ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Jésù ṣe. Jésù aláàánú mi ò mà ṣe o. Jésù olóore ọ̀fẹ́ ò mà ṣe. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù ni Ọlọ́run àgbáyé, mo gbé ọ ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe. Olùgbàlà ó mà ṣe. Olùgbàlà ó mà ṣe. Olùgbàlà ó mà ṣe. Olùgbàlà ó mà ṣe. Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe. Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe. Wọ́n la yìn lógo fún tó pinnu láti ṣe inú ayé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Pé Jésù ṣe. Pé Jésù ṣe o. Ìwọ tó pọ̀ nípa tagbára ó mà ṣe. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ó mà ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, yìn ọ́. Jésù ṣe. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé Jésù ṣe. Olùgbàlà ó mà ṣe. We thank you, God. A yìn ọ́. A yìn ọ́, ọba mímọ́, a yìn olùgbàlà. A yìn ọ́, ọba tó fa agbára fún wa. Ọba tó fi ìyìn fún wa. Ọba tó ìdójú ìgbàgbọ́ tì wá. Let's thank him. Let's bless him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó dúró tì wá tilétilé. Olùgbàlà ó mà ṣe. Ẹ ká dúpẹ́ lórí ọmọ, lórí aya. Ẹ ká dúpẹ́ lórí ayé wa gan fúnra wa. Ọba tí ò jẹ́ kí ojú tì wá. Let's exalt him. Ó náà mo fẹ́ ká gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run mi ó mà ṣe. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn sẹ́. Mo ronú jinlẹ̀, mo màmá sọ pé o ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ o. Fún ohun tí Ọlọ́run yóò ṣe inú ayé rẹ. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ àǹfààní Ọlọ́run tọ́lọ́run fún wa. Ẹ ká dúpẹ́ fún agbára ńlá tó fi kan ayé wa. Ẹ ká dúpẹ́ fún owó ògo rẹ̀ nínú ayé wa lónìí. Olùgbàlà ó mà ṣe. Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Jésù a yìn ọ́. Jésù a yìn ọ́. Jésù a fọpẹ́ fún ọ. Ìwọ tó jẹ́ ibi ìsádi fún wa. Ọlọ́run ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ kó sọnù mọ́ ọ lọ́wọ́. Ayé béèrè fún, Ọlọ́run ni ò jẹ́. Ayé wá kiri, Ọlọ́run ni ò mú lé wọn lọ́wọ́ o. Thank him for the grace of God's love towards you. Thank for the love of God towards your life.
Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run fún ayé wa. Ká dúpẹ́ fún orí Ọlọ́run nínú ilé wa, nínú ayé ọmọ wa gbogbo. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe ọ́. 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 I thank you, God. Mo á dá gbogbo ọpẹ́ padà fún ọ. I thank you, God. Mo á dá gbogbo ìyìn padà fún ọ. I thank you, God. Mo á dá gbogbo ògo padà fún ọ. Gbogbo ògo ló yẹ ọ́, bàbá. We thank you. Gbogbo ọlá yẹ ilé rẹ, bàbá. We thank you, God. Somebody exalt him. Somebody exalt him. Somebody exalt him. Somebody thank him. Yeah. Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà o, ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Jésù ló lágbára àtògo nínú ayé wa o. Jésù ló lágbára, ọba títí láéláé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Jésù ló lágbára àtògo lórí ilé wa o. Jésù ló lágbára, ọba títí láéláé. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo. Jésù ní o. Jésù ló lágbára, ọba títí láéláé. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo. Bàbá, Jésù ló lágbára, ọba títí láéláé. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo lórí ilé wa o. Jésù ló lágbára, ọba títí láéláé. Alágbára gíga bàbá mi o. Jésù ló lágbára àtògo lórí ilé mi o. Jésù ló lágbára, ọba títí láéláé. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo lórí iṣẹ́ mi o. Jésù ló lágbára, ọba tí. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo lórí ilé wa o. Jésù ló lágbára, ọba títí láéláé. Mo ní ta ló lágbára? Jésù ló lágbára àtògo lórí iṣẹ́ wa o. Jésù ló lágbára, ọba títí láéláé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó Ọlọ́run ṣe yìí o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún oore ọ̀fẹ́ tó fún ọ And the grace that God has given to you to be alive. Jésù ṣé o, ọba tó pọ̀ nípa tagbára. Jésù ṣé o, ayọ̀ ayọ̀. Kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ ọba tó pọ̀ nípa tagbára o. Aláàánú ayé wa o, olórí ọ̀fẹ́. Kábíyèsí rẹ Olódùmarè tó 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 kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí, kábíyèsí. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́. Ògo yẹ ọ́, ògo yẹ ọ́. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ọ́. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa mi. Ọba tó fìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Alágbára gíga, ó fi ìmọ́lẹ̀ ṣá. Ọwọ́ rẹ̀ dà, ó yá yín bàbá. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Olódùmarè, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa mi. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Óyá óyá, ẹni bá mọ̀rè Jésù kó bá mi gbé Jésù ga. Ẹni bá, ẹni bá, ẹni bá mọ̀rè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Èmi mọ̀rè rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ẹn tó ṣe. Ẹni bá mọ̀rè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Alágbára gíga o, olórí ọ̀fẹ́ ńlá, Olódùmarè bàbá mi. Ẹni bá mọ̀rè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Óyá óyá, mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ó fún mi jójó, Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀ lórí ọmọ gbogbo. Jésù ló ṣoore, ló ṣoore nínú ayé mi, ó ń yọ̀. Óyá óyá óyá, Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Alágbára gíga, olórí ọ̀fẹ́ ńlá bàbá. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Mo mọ́pẹ́ wá níṣẹ́. Mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀ lórí iṣẹ́. Jésù ló ṣoore fún mi o. Ẹni bá mọ̀rè Jésù kó bá mi gbé Jésù ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe nínú ayé wa. Let's begin to thank him and lift our voice before the Lord. I want us to exalt Jesus for all that he has done for us. I want us to begin to thank him and say, "Lord, I just appreciate you for the grace of your love." Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ nínú ayé mi. I thank him for the grace of your kindness. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ nínú ọ̀nà mi gbogbo. Let's begin to thank him.
And worship Him. Let's begin to thank Him and give Him praise and honor the Lord for all that He has done for you. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ohun tọ́lọ́run ti ṣe fún wa. I want you to exalt Him and magnify Him. Bẹ́ẹ̀ kó gbéga nínú ọkàn rẹ ní pé Jésù ó ṣé. Ọlọ́run gbàlà mi ó mà ṣe, Ọlọ́run ìwòsàn mi ó mà ṣe. Jésù ó ṣé. Jésù ó ṣé. I'm here to thank you, God. Mo wá fọpẹ́ fún ọ ní. Ọmọ Ọlọ́run, dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun lórí ayé mi. Olúwa ṣeun lórí iṣẹ́ mi. Olúwa ṣeun lórí ọ̀nà mi. Olúwa ṣeun lórí ilé mi. Olúwa ṣeun lórí iṣẹ́ mi. Olúwa ṣeun nínú ayé mi. Olúwa ṣeun nínú ayé ọmọ mi. Olúwa ṣeun. Ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣeun. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe o. Lord, we thank you. I'm here to exalt you. Mo wá gbé ọ ga ni bàbá. Mo wá dá ọpẹ́ padà fún ọ ni o. Mo wá dá ìyìn padà fún ọ ni o. Ìwọ abániṣe òde ọ̀run. Ìwọ ló ń bá mi ṣe o. Ìwọ ló dó tì mí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Tá bá rí bí tá ti ṣẹ̀ sí, èyí tí a ti ṣẹ̀ sí Ọlọ́run, bá mi máa ṣe èèyàn tán lára rẹ̀ jẹ́ ni. Èyí tá a ṣẹ̀ sí Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún wá o. Mo mà tún, èmi ò máa yẹ kí n wá síwájú ẹ, mo mà tún dé o. Èmi ẹni tí ó yẹ kí n tiẹ̀ dúró. Ẹ ká sọ fún Ọlọ́run. Bá rí bí mo ti ṣẹ̀ sí ọ, Olúwa dárí àṣídé mi jì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ó yá, ó yá, ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Tá bá rí mo ti ṣẹ̀ sí ọ bàbá yìí tí mo mọ̀ pé mo ṣẹ̀, èmi ẹlẹ́ṣẹ̀, ìbínú ìjà yẹn, ẹ o, bẹ́ẹ̀ ni. Olúwa dáríjì mi, àìmoore Ọlọ́run tó ẹ̀ṣẹ̀ ni. Not appreciating God for his goodness enough is a sin. Let's acknowledge that very sin before God and say, "Lord, I have sinned against you." Mo ti ṣẹ̀ sí ọ. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, Ọlọ́run dáríjì mi. Olúwa dáríjì mi. Let's begin to ask him to forgive every sin in our heart, in our life. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa dáríjì mi. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí mo mà tún dé. Ah, bàbá, ẹ sọ fún Ọlọ́run pé kọ́lọ́run kó dáríjì. Olúwa dárí àṣídé jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù pẹ́ wẹ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Forgive me my sins as I look unto you. Somebody pray and ask the Lord to forgive every sin that may be before the Lord. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Ẹ ká sọ fún Jésù. Olúwa dáríjì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, èmi ẹni tí mi yẹ láti tọ̀ wá, mo tún tọ̀ wá o. Begin to ask him to forgive every sin that may be in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo àṣírí mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa dáríjì. Olúwa dáríjì. Somebody open your heart to God. Let's begin to ask him to forgive us all our sin, to forgive us all our iniquity, to forgive us all our trespasses, all our transgression before the Lord. Let's begin to ask him, Olúwa dáríjì mí, èmi tí mi yẹ láti ké pè ọ́, èmi tí mi yẹ láti wojú rẹ bàbá. Olúwa dáríjì mi, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Ní orúkọ Jésù, ayé mi jó ráàánú gbà. Ah, makada bakashe telema. Zukatalema kusheke telebo. Somebody pray. Ayé mi jó ráàánú gbà. Ayé mi jó ráàánú yìí gbà. Jẹ́ n rí oore ọ̀fẹ́ rẹ. Ẹ pe orúkọ Jésù. Let me experience your grace, O God. Your grace in my life, your grace in my home, your grace in my family, your grace in life of my children. Ẹ pe orúkọ jẹ́ ráàánú rẹ gbà. Ìwọ oore ọ̀fẹ́ ńlá. Ní orúkọ Jésù, jọba nú ayé mi.
Ìwọ oore ọ̀fẹ́ ńlá, jọba lórí iṣẹ́ mi. Ìwọ oore ọ̀fẹ́ ńlá, jọba ní ọ̀nà mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ní àṣálẹ́ yìí, nínú agbára rẹ, Olúwa sọ̀kalẹ̀ sínú ọ̀nà mi. Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi. Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi. Ẹ pe orúkọ Jésù, orúkọ Jésù. Ah, bàbá, nínú agbára rẹ ni kó sọ̀kalẹ̀ wá. Èyí makali masaira. Ẹ sọ fún Ọlọ́run nínú agbára Ọlọ́run kí Ọlọ́run kó sọ̀kalẹ̀. Nínú agbára rẹ, bàbá, sọ̀kalẹ̀ ní orúkọ Jésù. Nínú agbára rẹ ni kó sọ̀kalẹ̀ sórí ilé mi o, sórí ayé mi, sórí ọ̀nà mi, sínú iṣẹ́ mi, sínú ayé ọmọ mi. Nínú agbára rẹ ni kó sọ̀kalẹ̀. Ẹ pe orúkọ Jésù bí tẹwà gbogbo ènìyàn. Ah, bàbá, nínú agbára rẹ ni kó sọ̀kalẹ̀ ní orúkọ Jésù. Màkàdàbà ṣèkàtà. Ó yẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa tágbára, nínú agbára rẹ, in your power I want to experience you. Come down in your power in my life ní orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ nínú agbára rẹ. Ìyá makaili masaida. Ẹ sọ fún Ọlọ́run alààyè, nínú agbára rẹ ní kó sọ̀kalẹ̀ ní orúkọ Jésù. Ah, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Oh, thank you, my daddy. Ní orúkọ, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run pa mí láṣọ dà. Ẹ sọ fún Jésù. Ẹnìkan, mo fẹ́ kó gbàdúrà ni o. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, láti sísin lọ, Olúwa pa mí ní aṣọ dà. Gbogbo agbára tó ní pé kò ní jọ tàbí yóò máa pọ́n ni, pé kò ní tóra wọn láyé, gbogbo agbára yẹn àti ohun yẹn lórí ayé mi, Olúwa sọ di asán. Oya, somebody open your mouth and begin to pray. Ní orúkọ Jésù, Olúwa pa mí láṣọ. Ó lè máa wọjà káàdì kó máa gbó rẹ o. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó pa á láṣọ dà ní orúkọ Joshua, ọmọ Joshua the high priest, ọ̀run pa láṣọ dà ní o, kó orin tó bọ́ sínú ayé ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ó yá, pa mí ní aṣọ dà, bàbá, ní orúkọ Jésù. Ó yá, makaili masaida. Ẹnìkan gbàdúrà yẹn ní orúkọ Jésù. Olúwa pa mí ní aṣọ dà. Àà ìkáàtà, gbogbo aṣọ ìyà, gbogbo aṣọ ẹ̀gbin lọ́rùn mi, gbogbo aṣọ ìdọ̀tí ní orúkọ Jésù, gbogbo aṣọ ìtìjú, gbogbo aṣọ gbèsè. Ẹ sọ fún Ọlọ́run. Ìkà pàtẹ́rì àmàsáìdà. Ẹnìkan gbàdúrà yẹn. Orúkọ Jésù, Olúwa pa mí ní aṣọ dà ní orúkọ Jésù. Gbogbo aṣọ àìtẹ́gbẹ́, gbogbo aṣọ má rí ṣe, gbogbo aṣọ má rí mú, gbogbo aṣọ má rí yọ ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Mahaili masaili kórì masaida. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run tó pọ̀ nípa tagbára, ó pa mí láṣọ dà o ní orúkọ gbogbo aṣọ tí ayé wọ̀ sí mi lọ́rùn, gbogbo aṣọ tí èmi náà wọ̀ sọ́rùn ara mi, ní orúkọ gbogbo aṣọ àjogúnbá ní orúkọ Jésù, gbogbo aṣọ, gbogbo aṣọ èérí, gbogbo aṣọ òkùnkùn, gbogbo aṣọ ẹ̀jẹ̀, ah, makaili masaira, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa pa mí ní aṣọ dà ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí ẹni mọ Ísírẹ́lì kó pa ọ́ láṣọ dà. Gbogbo aṣọ ìyà lọ́rùn mi lónìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń bọ́, ẹ bọ́ aṣọ ìyà, ẹ bọ́ aṣọ ìyà ọrùn mi ní orúkọ Jésù. Ẹ bọ́ aṣọ òṣì ọrùn mi, ẹ bọ́ aṣọ ẹ̀gàn ọrùn mi. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run pa mí ní aṣọ dà lónìí ní orúkọ Jésù. Gbogbo aṣọ àá mataili masaili kòtàlíà. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Let God begin to remove every shameful cloth, every cloth of disappointment, every cloth of delay ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ pa mí ní aṣọ dà. Àá, ní orúkọ Jésù, ẹ pa mí ní aṣọ dà. Ní orúkọ Jésù, ẹ pa mí ní aṣọ dà. Somebody pray. A máa wọ Jésù ní aṣọ ògo, apáláṣọ dà. Àwọ̀ Joseph ní aṣọ iyì, abọ́ aṣọ ẹrú kúrò lọ́rùn ẹ o. Ẹ pe orúkọ Jésù. Àní ẹ̀yin ogun ọ̀run lónìí, sàtáyà màsídàbà, ní orúkọ Jésù, ní ọ̀nà mi gbogbo, ẹ pa mí ní aṣọ dà. Àní ní orúkọ Jésù. Somebody pray that prayer. Sọ fún Ọlọ́run kó pa ọ́ láṣọ dà lọ́wọ́lọ́wọ́. Àá, ní orúkọ Jésù, gbogbo aṣọ ìyà tí mú ìtìjú wá, gbogbo aṣọ ìyà tí mú àṣetì wá, gbogbo aṣọ ìyà tí mú ìyà wá, èyí tí mú ẹ̀gàn wá, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ń bolẹ̀ wà ní orúkọ ẹ bọ́ lọ́rùn mi lónìí. Gbogbo májẹ̀mú tó gbé sí mi lọ́rùn, ní orúkọ Jésù, ẹ gbiná sọnà. Gbogbo májẹ̀mú tó wọ̀ sí mi lọ́rùn, ní orúkọ Jésù, ogun ẹ̀jẹ̀ tó wọ̀ sí mi lọ́rùn, ní orúkọ Jésù, ogun ìran tó wọ̀ sí mi lọ́rùn, ní orúkọ Jésù, tàbá àdúgbò tàbá àyíká èyí tó wọ̀ sí Ọlọ́run, ẹ gbiná sọnù.
Ah, makaili masaida, gbogbo ìṣe tó wọ aṣọ ìyà sí mi lọ́rùn, ní orúkọ Jésù, ẹ sọ agbára nù lórí ayé mi. Ẹ sọ agbára nù lórí ayé mi. Ẹ sọ agbára nù lórí ilé mi. Ẹ sọ agbára nù lórí ọ̀nà mi ní orúkọ Jésù. Gbogbo aṣọ ìyà mi, parẹ́, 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 parẹ́. Gbogbo aṣọ òṣì mi, àmàkàdólia ṣàdálì màkúsè tẹ́lẹ̀à bokoriamanda yàtẹ́lẹ̀à jàdẹ́rì mẹ́kúṣàndìyàbọ̀. Ẹ po orúkọ Jésù. Gbogbo aṣọ yẹn parẹ́ lónìí o. Gbogbo aṣọ yẹn parẹ́ lónìí o. Gbogbo aṣọ yẹn parẹ́ o. Let God begin to remove every cloth of failure, stagnancy ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ po orúkọ ogun tí máa ń dọ̀nà ayé ẹni rú, ẹ ṣẹ́nu ayé mi lónìí, ẹ pòórá. Ìwọ ogun, every battle, ìkàtàyà màsírò bùtálíà, gbogbo ogun tí máa ń dọ̀nà ayé ẹni rú. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ayé ẹ ti dàrú, kò sí bó ṣe lè rí mú mọ́. Tó bá sì dàrú báyìí, kẹlómi tó mu, ó dìjọba Ọlọ́run nìyẹn o. Ẹ po orúkọ Jésù. Gbogbo aṣọ, gbogbo agbára tí máa ń dọ̀nà ẹni rú láyé, ní orúkọ Jésù, gbogbo agbára èyí tí máa ń dọ̀nà ọmọ ẹni rú, ní orúkọ Jésù, gbogbo mo fi yín bú. I come against you in the name of Jesus. Ó yẹ pòórá, ẹ gbiná sọnù, ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Agbára jíǹde o, màkàdà bàkóso tórìmà, gbogbo agbára tí máa ń dọ̀nà ẹni rú ní orúkọ Jésù. Ìwọ ogun ilé tí máa ń dọ̀nà ẹni rú, ìwọ ogun òde tí máa ń dọ̀nà ẹni rú, ẹ sọ́dàdúà orúkọ Jésù. Ìwọ agbára tí máa ń dọ̀nà ẹni rú nínú ayé mi lónìí, ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ tí máa ń dọ̀nà ẹni rú, ẹ pe orúkọ Jésù. Olúwa bá agbára náà wí. Gbogbo agbára tí máa ń dọ̀nà ẹni rú ní orúkọ Jésù. Gbogbo ohun tí máa ń dọ̀nà ẹni rú ní orúkọ Jésù. Gbogbo ìṣe tí máa ń dọ̀nà ẹni rú ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ, ẹ pòóránú ayé mi, ẹ pòóránú ayé mi, ẹ pòóránú ayé mi, ẹ pòóránú ayé mi. Gbogbo agbára tí máa ń dọ̀nà ẹni rú ní orúkọ Jésù. Gbogbo ogun tí máa ń dọ̀nà ẹni rú ní orúkọ Jésù. Ogun tí máa ń dọ̀nà ẹni rú, agbára tí máa ń dọ̀nà ẹni rú ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá, ẹ gbiná sọnù. Ìwọ agbára kágbára èyí tí máa ń dọ̀nà ẹni rú ní orúkọ Jésù, èyí tí máa ń daṣẹ́ ẹni rú, èyí tí máa ń sọ ẹ̀dí aláìmọ́ṣe ènìyàn ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ sọ fún Ọlọ́run, gbogbo agbára náà níwájú Olúwa láàṣálẹ́ yìí, ẹ gbiná sọnù. Ah, makai masaida leprando sikelebo. Somebody pray that prayer. Gbogbo agbára tí máa ń dọ̀nà ẹni rú ní orúkọ Jésù. Ìwọ ogun tí máa ń dọ̀nà ẹni rú ní orúkọ Jésù. Gbogbo ìṣe tí máa ń dọ̀nà ẹni rú, ẹ sọ fún Ọlọ́run, ìwọ agbára yìí ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ agbára tí máa ń dọ̀nà ẹni rú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ogun tí máa ń dọ̀nà ẹni rú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àsọtẹ́lẹ̀ ní ìmọ̀ òkùnkùn wà, àsọ ìtọ́lẹ̀ ní ìmọ̀ òkùnkùn lórí ayé mi, ẹ bàjẹ́. Gbogbo àsọ ẹlòmíì nínú ọdún yìí, wọ́n ti sọ, kò lè mú jẹ. Wọ́n ti sọ fún inú ọdún yìí ni, ẹlòmíì nínú oṣù yìí ni, bó ṣe kú ọ̀la, bó ṣe kú oṣù kékeré kí oṣù yìí parí. Gbogbo àsọ tí àsọtọ́ bá ti sọ lónú òkùnkùn, kò sí bó ṣe lè yẹ, àfi agbára Ọlọ́run ló máa ń yẹnu ayé ẹni. Ẹ sọ fún Jésù, gbogbo àsọtẹ́lẹ̀ nínú ìmọ̀ òkùnkùn lórí ayé mi, nínú ayé àwọn ọmọ mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ bì wó, ẹ bì wó. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ gbàdúrà orúkọ Jésù. Ai màkàìlì màsáìlà, gbogbo àsọtẹ́lẹ̀ ní ìmọ̀ òkùnkùn nínú ayé mi, màáìlì mẹ́sìrì tàrí mi káwé mẹ́sàìlà, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run yí dànù. Ó yá, ó yá, ó yá, ó yá, yí dànù ní orúkọ Jésù. Ó yá, ó yá, ẹ bá ń bì wó gbogbo àsọtẹ́lẹ̀ ní ìmọ̀ òkùnkùn nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Àmà kórì masaida lakatalima kusekeriba lè pòrìmẹ̀tẹ́kìrì màṣẹ́tẹ̀lẹ̀bọ̀. Ó yá, ó yá, ẹ sọ fún Ọlọ́run, wó dànù. Olúwa yí dànù. Olúwa wó, Olúwa wó, Olúwa wó. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi ò jọ̀wọ́. Ó yá, jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi ò jọ̀wọ́. Ó Yá, gbàdúrà. Owó odi Jẹ́ríkò nínú ayé mi. Ó yá, gbogbo àsọtẹ́lẹ̀ òkùnkùn ṣẹ́jọ́ owó odi Jẹ́ríkò nínú ayé mi. Ó yá, lórí ọmọ, kówó sẹ́, kówó lulẹ̀, kówó odi Jẹ́ríkò nínú ayé mi. Owó lórí iṣẹ́, owó, owó. Ó yá, gbàdúrà. Owó, kábíyèsí, owó. Ó yá, owó. Ó yá, owó. Ó yá o, owó. Ó yá, owó. Ah, owó, owó. Gbogbo di àṣetì, owó. Gbogbo di àmúbọ́, owó. Owó lulẹ̀, owó. Nínú ayé wa, owó. Lórí iṣẹ́ wa o, owó. Owó odi Jẹ́ríkò nínú ayé mi, ó yá, kówó dànù. Kówó odi Jẹ́ríkò nínú ayé mi. Kábíyèsí wo, kówó odi Jẹ́ríkò nínú ayé mi o. Ẹ pé orúkọ Ọlọ́run bá ń bìwó lónìí. Gbogbo agbára kágbára, gbogbo àsọtẹ́lẹ̀, gbogbo àsọtẹ́lẹ̀, gbogbo ọ̀rọ̀ ìka ènìyàn lórí ayé mi, gbogbo ọ̀rọ̀ ìka, every negative, every word of darkness over my life, èyí tá a ti sọ ní ìmọ̀ òkùnkùn, ó ní gbogbo ń tá a kọ sòdì àpé bẹ́ẹ̀ náà ló sọ bẹ́ẹ̀, ó ní gbogbo ń tá a kọ lòdì sí wa, tàbí nǹkan kan wà táwọn ẹni òkùnkùn náà máa ń kọ pé ọjọ́ báyìí báyìí filẹ̀, ayé ẹ̀ máa rí báyìí ni, tó bá má rí bó ṣe máa rí rèé, bó ṣe bá má rí, tó bá bí wọn bọ́bọ́n ṣe máa rí rèé. Wọ́n máa ń kọ́. Ó ní ohun tá a wá kọ lòdì yẹn, Jésù wá ti wá jọba lórí ẹ̀, àwa kàn má gbélébù. Fún àwọn tó ní òye Jésù ní o, ẹni tí ò ní ohun tó kọ́ ń pa ẹ̀ bó ṣe wá nìyẹn. Ó ní we triumph over it, so we run to Christ for the victory of what he has done for us. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, gbogbo àsọtẹ́lẹ̀ òkùnkùn, ai màkàílì màkọ́dún yìí tó parí, gbogbo àsọtẹ́lẹ̀ òkùnkùn nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá lọ́wọ́lọ́wọ́, ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Ai màkàílì màsáìlì màkórì màsáìlì màkàílì, nínú ayé àwọn ọmọ mi, nínú ọkọ mi, lèkètèlì mèkèsètè. Ó yá, gbàdúà. Gbogbo àsọtẹ́lẹ̀ àwọn ẹni ẹ̀jẹ̀, àá ìyáyà màsáìlì màkórì bàṣà, ẹ sọ fún Ọlọ́run, gbogbo àsọtẹ́lẹ̀ nípa tèmi lónìí, nípa ìran mi, nípa ayé mi, nípa ọ̀nà mi gbogbo, ní orúkọ Jésù, gbogbo àsọtẹ́lẹ̀ ìbànújẹ́ ní orúkọ Jésù, gbogbo àsọtẹ́lẹ̀ àmúbọ́, àìṣetì, má ro rere mú ní orúkọ Jésù, má rọmọ gbẹjọ láyé, má rọkọ èélìà sátálì màkàsàtà. Ó yẹ, ó yẹ, ó yẹ, gbogbo àsọtẹ́lẹ̀ yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àmànànàmà kò ṣèkèlèbọ̀ rapatori mesenkereba lakaraba kandelebo kaba lesekerebo lakaprando sikelebo. Gbogbo àsọtẹ́lẹ̀ àwọn ẹ̀ka ènìyàn ní orúkọ Jésù, màtárì abakaraba ṣèkèrèmù kórìmàsà ṣèkètèrè màkìtàlíà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo àsọtẹ́lẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Every negative prophecy, every negative word over my life, ẹ pòórá, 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 ẹ pòórá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹnìkan gbàdúà. Mo rí pé ẹ sọ fún gbogbo tó máa ń bọ orin jẹ́ mọ́ mi lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, di asán lónìí. Every power that always destroy good things in your life, gbogbo agbára tí máa ń ba ohun rere jẹ́ mọ́ mi lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ agbára yìí, ẹ wọlẹ̀ níwájú mi ní àárọ̀ yìí, ní àṣálẹ́ yìí. Ìwọ agbára tí máa ń ba ohun rere, ẹ mo rí pé o gbé nǹkan dání bẹ́ẹ̀ pé kíní ẹ̀ wá ń pọ́n. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo agbára tí máa ń yí ohun kan, bí máa ń yí nǹkan padà mọ́ mi lọ́wọ́, tí máa ń bàjẹ́ mọ́ mi lọ́wọ́, ní gbogbo ohun tó máa ń ba ohun rere, gbogbo ohun tó máa ń ba ohun rere jẹ́ mọ́ mi ní ọwọ́, ní orúkọ Jésù, gbogbo ohun tó máa ń pa ohun rere dà mọ́ lọ́wọ́, Tó máa ń bọ nǹkan jẹ́ mọ́ lọ́wọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ agbára náà bàjẹ́ lọ́wọ́. Ẹ sọ́ di asán. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà orúkọ Jésù. Ayi makaili masaidi bukori masaida. Ní orúkọ gbogbo agbára tí máa ń bọ ohun rere jẹ́ mọ́ mi lọ́wọ́. Somebody pray that prayer. Ẹ pé orúkọ Jésù. Ìwọ agbára yìí, ìwọ ipá yìí tí máa ń ba ohun rere jẹ́ mọ́ mi ní ọwọ́, ní orúkọ Jésù. Ìwọ agbára tí máa ń ba ohun rere jẹ́ mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù. Ìwọ agbára tí máa ń yí ohun rere dànù mọ́ àwọn ọmọ mi lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Mo tọ̀ yín wá ní orúkọ Jésù ni. Bíi Gòláyàtì yẹn ni mo tọ̀ yín wá ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, I come against you in the name of Jesus. Somebody pray that prayer. Ikabayama katayaba. Gbogbo agbára tí máa ń bo oore mọ́ jẹ́ mọ́ mi lọ́wọ́ o, ní gbogbo tó máa ń sọ oore ìdòwò mọ́ mi lọ́wọ́, ní gbogbo agbára tí ò jẹ́ kó ń jọ, gbogbo agbára tí ò jẹ́ oore dàgbà, gbogbo agbára tí ò jẹ́ kó oore pọ̀ sí, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò jẹ́ kó oore dúró lọ́wọ́ mi, ní orúkọ gbogbo agbára tí ò jẹ́ oore mú, gbogbo agbára tí ò jẹ́ kí n mú oore mú re dúró, gbogbo agbára tí ò fẹ́ kí n mú oore mú kalẹ̀, ní orúkọ Jésù. Ní ìwà ba ohun rere jẹ́, ada ohun rere rú, ayé ohun rere dànù, aṣọ ohun rere dasán, ní orúkọ Jésù níwájú mi lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ̀ Olúwa, tú wọn ká. Gbogbo ìgbìmọ̀ òkùnkùn lórí ayé mi, ẹ fọ́n wọn dànù. Ó yẹ ẹ sọ́dàdúà orúkọ Jésù. Ayamakata labagaba. Ẹ̀yin mọ́, ẹ bá mi tú wọn ká o. Gbogbo ìgbìmọ̀ òkùnkùn lórí ayé mi, lórí ìrìn àjò mi, nínú ayé àwọn ọmọ mi, gbogbo àwọn tó kóra wọn jọ, gbogbo àwọn tó fọwọ́sowọ́papọ̀ ní orúkọ Jésù lórí mi, lórí ayé mi, lórí iṣẹ́ mi, ẹ bá mi tú wọn ká. Ìwọ tó bà máa tó fẹ́lì jẹ́ àtàwọn ọmọ ogun rẹ̀ sẹ́ làkàtàlì masaida, ask God to scatter them. Àkókò pé Ọlọ́run kó tú wọn ká rèé. Olúwa, tú wọn ká ní gbogbo ìpéjọpọ̀ òkùnkùn àmàkàtà, gbogbo ìjọpọ̀ alágbára àwọn ènìyàn ní orúkọ Jésù lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porú ìṣe tó dé bá ilé mi, tó dé bá ayé àwọn ọmọ mi, oore kankan ò gbúdọ̀ sọnù nínú ayé wọn. Ó yẹ, ó yẹ, ó yẹ, sọdàdúà orúkọ Jésù. Gbogbo èèyàn, gbàdúà. Ìṣeré tó dé bá mi, tó dé bá ayé àwọn ọmọ mi, ní orúkọ, oore kan ò gbúdọ̀ sọnù nínú wọn. Ọmọ mi kan ò gbúdọ̀ jìyà ní orúkọ Jésù, kò gbúdọ̀ wá oore kan tì. Ó yẹ, ó yá, bolẹ̀wẹ̀, sọ́dàdúà ní orúkọ Jésù. Ó yá, àti kòkó láti ṣe oore o. Ẹ̀yin ọmọ, ẹbẹ̀ ṣíṣe ní orúkọ Jésù. Ẹ̀yin ọmọ mi gbogbo, ó yẹ sọ́dàdúà. Ẹ̀yin ọmọ mi gbogbo, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àkókò láti lọ́kọ, àkókò láti bímọ, àkókò láti láṣeyọrí, ní orúkọ gbúdọ̀ fò wọ́n rú. Ó yẹ, ó yẹ, ó yẹ, ń bọ̀lẹ̀ wà màkàílì màsáìrà. Ó gbúdọ̀ di màmá ìyàwó ní orúkọ, ó gbúdọ̀ di màmá ṣẹ́ àálì màsílì bàkórì màsáìrà la prendo síkèlébọ̀. Ìyàwó gbúdọ̀ mú ọ tọmọtọmọ, ìyàwó gbúdọ̀ dìránú ilé rẹ sẹ́. Ó yá, ń bolo wà sẹ́ màkàílì màsáìrà nìkàílì màsílì bàtàlíà. Ó yẹ, ó yẹ, gbàdúrà ní orúkọ àwọn ọmọ mi ò gbúdọ̀ sọ oore kanu ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ṣeré ẹ̀yin ọmọ yìí ní orúkọ Jésù. Ẹ lọ ga ẹ̀yin ọmọ yìí ní orúkọ Jésù. Ẹ lọ nàró fún rere màkàílì màsáìrà ní orúkọ Jésù. Ẹ dìde fún rere láyé gbogbo ọmọ mi gbogbo ní orúkọ Jésù. Ní ó yá, gbàdúrà fún ọmọ yín àálẹ̀ àmàkúrì mẹsẹ̀ríà. Gbogbo ọmọ gbogbo, ọmọ mi gbogbo, ó yá, ó yá, ó yá, àkókò láti ṣe oore kan bẹ̀ ṣiṣẹ́ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, wọn gbọ́dọ̀ sọ oore kan nù ní orúkọ Jésù. Ire ò gbọ́dọ̀ fò wọ́n rù. Àá mẹkáìlì masúrì bàkàlìà. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Oore kan ò gbọ́dọ̀ sọ nínú ayé àwọn ọmọ mi màkàìlì màsáìrì bàkórì màsáìrà ní orúkọ Jésù. Ẹ̀yin ọmọ yẹn, lọ ṣe rere. Ẹ̀yin ọmọ yẹn, lọ dín ńlá ní orúkọ Jésù. Ẹ bẹ̀ sí dàgbà fún rere ní orúkọ. Ẹ̀yin ọmọ yẹn, bẹ̀ sí dàgbà fún rere. Gbogbo ọmọ gbogbo àìlì màkàìlì màsà, gbọ́ àdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ ọwọ́ ọmọ, ọwọ́ mi, ọwọ́ ọmọ mi yóò tó rere. Wọn gbọ́dọ̀ nàgà láṣetì. Tó bá ti nawọ́ jáde, ọwọ́ wọn yóò tó. Olúwa, fi ọwọ́ ńlá rẹ kún ọwọ́ àwọn ọmọ mi, fi ọwọ́ ńlá rẹ kún ayé mi lónìí. Gbogbo tí bá nawọ́ láti mú fún rere, ọwọ́ mi yóò bá. Ó yẹ, ó yẹ, sọ́dàdúà ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọwọ́ kún ọwọ́ mi o ní orúkọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún ọwọ́ kún ọwọ́ mi o. Ó mà fọwọ́ kún, ó fọwọ́ kún ọwọ́ Jákọ́bù ni. Jákọ́bù bá jìyà ilé Lábánì kú ni, ẹ kò bá ṣẹrú, kò bá ó fọwọ́ kún ni. Òun ló ṣí lójú.
Ọlọ́run fi ọwọ́ kún ọwọ́ Jákọ́bù nílé Lábánì ní kó fọwọ́ kún ìrìn àjò rẹ ní kó má bàa di bàbá ìlú èbó. Àìlì màsír káìlì màsáìlà wà àìlì mẹ́kọ́ìlì màsír, kó má bàa ṣe lásán. Olúwa, fi ọwọ́ kún ọwọ́ mi yìí ní bó ṣe nàgà ọwọ́ rẹ jó tó. Àìlì màkórì màsír káìlì. Ó yẹ, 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 ó yẹ. Ẹ fọwọ́ kún ọwọ́ mi látòlẹ́ lọ. Gbogbo ọwọ́ ìkà yẹn jáde ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ẹ̀jẹ̀ jáde ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, bàbá, bá ń fọwọ́ kún ọwọ́ ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa, bá mi fọwọ́ kún iṣẹ́ ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa, bá mi fọwọ́ kún ìdáwọ́lé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ó yá, ó yá, bá mi fọwọ́ kún ọwọ́ wọn. Ọlọ́run tó pọ̀ ní pàtàkì tó fi ọwọ́ kún ọ Jákọ́bù ní orúkọ Jésù, tó mú orí jáde nílé Lábánì ní orúkọ Jésù, tí òjò ṣàṣetì ńbẹ̀ ní orúkọ, tí òjò ṣẹrúkú ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ kún ọwọ́ mi. Àá màkáìlì màsáìyà, ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ kún ọwọ́ mi. Ọmọdé lanu gbàdúrà, orúkọ Jésù ní kàtàrí màṣídàbà. Ó yá, ó yá, ó yá. Ọba tó pọ̀ ní pàdé agbára, ó yá, ó yá, fọwọ́ kún ọwọ́ mi, bàbá, ní orúkọ Jésù. Fọwọ́ kún ayé mi lónìí. Ọwọ́ rẹ tí ò kúrú yẹn, ọwọ́ rẹ tó lágbára lórí ohun gbogbo, that hand that is not short, that hand that can do all things, that hand that can make a way when there is no way. Ọwọ́ náà, lórúkọ Jésù, bá mi fi kún ọwọ́ àwọn èèyàn yìí, bá mi fi kún ayé àwọn èèyàn yìí, bá mi fi kún ọ̀nà àwọn èèyàn yìí, bá mi fi kún iṣẹ́ àwọn èèyàn yìí, bá mi fi kún ìdáwọ́lé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa, bá mi fọwọ́ kún ọwọ́ àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa, múnú mi dùn, jẹ́ kí ayọ̀ mi kún. Èmi ò wá tó wá tí ń retí ayọ̀ yẹn. Olúwa, múnú mi dùn, jẹ́ kí ayọ̀ mi pọ̀ sí i. Olúwa, múnú mi dùn. Kò síbi tó ti ń fẹ́ ayọ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa, múnú mi dùn, jẹ́ kí ayọ̀ mi kún, jẹ́ kí ayọ̀ mi pọ̀ sí i. Ó yẹ ẹ sọ́ dàdúà, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Agbára jíǹde o. Màálì màkàtáyà màkàtàyà lè pòròbò sáǹtìrì màkàtà. Ó yá, yá, Ọlọ́run, bá mi múnú àwọn èèyàn yìí dùn o. Jẹ́ kí ayọ̀ wọn kún, jẹ́ kí ayọ̀ wọn pọ̀ sí i ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ayọ̀ wọn kún, jẹ́ kí ayọ̀ wọn pọ̀ sí i, Bàbá, ní orúkọ, financially, spiritually, physically, in every areas of life that they are trusting you, in any areas of life they are believing you, ní orúkọ Jésù. Olúwa, múnú wọn dùn, jẹ́ kí ayọ̀ wọn kún, jẹ́ kí ayọ̀ ayé àwọn èèyàn yìí pọ̀ sí o ní orúkọ Jésù. Ọlọ́run tí máa ń múnú èèyàn dùn láyé, ìwọ tí máa ń mú ìkorò àti ìbànújẹ́ kúrò nú ayé ẹni, èyí tí máa ń mú ìbànújẹ́ kúrò ní ìrìn àjò ayé ẹni sẹ́ẹ̀, Olúwa, múnú àwọn èèyàn yìí dùn. Àwọn èèyàn rẹ̀ màrè mananda aisakuri aili mesida ní orúkọ Jésù. Olúwa, múnú wọn dùn. Olúwa, jẹ́ kí ayọ̀ wọn pọ̀ sí. Ayọ̀ àwọn èèyàn yìí jó pọ̀ sí o ní orúkọ Jésù. Ayọ̀ yín jó pọ̀ sí, ayọ̀ yín jó pọ̀ sí. Gbogbo èèyàn tí wọnú àdúrà yìí, ayọ̀ yín kó pọ̀ sí. Mo sọ nípa agbára Ọlọ́run àti àṣẹ rẹ̀ lọ́wọ́lọ́wọ́, ayọ̀ yín kó pọ̀ sí. Olúwa kó múnú yín dùn, gbogbo èèyàn yìí, ní orúkọ Jésù. Ibi tẹ́ ti ń fẹ́ ìdùnnú, ó yẹ lọ rí mbẹ ní orúkọ bẹ́ẹ̀ tí ń fẹ́ ayọ̀, ẹ lọ rí ayọ̀ yẹn. Ìwọ igi ìkorò àti èso ìbànújẹ́, ẹ gbiná sọnù. Àìlìmọ̀ káìlìmọ̀ ṣàìdá. Ìwọ irúgbìn ìkorò àti igi ìbànújẹ́, ní orúkọ Jésù, ẹ gbiná sọnù. Be consumed by fire, be destroyed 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 by fire. Àìlì makori masaida, ní orúkọ Jésù. Inú àwọn èèyàn yìí kó dùn ní orúkọ Jésù, ní orúkọ Jésù. K'Olúwa kó dá yín lọ́lá ní orúkọ Jésù. K'Olúwa kó ṣoore inú ayé yín. Gbogbo èèyàn yìí, k'Olúwa kó dá yín lọ́lá ní orúkọ Jésù. K'Olúwa kó ṣoore inú ayé yín. Gbogbo èèyàn yìí, ní orúkọ Jésù, k'Olúwa kó dá yín lọ́lá ní orúkọ Jésù. K'Olúwa kó ṣoore inú ayé yín. Gbogbo èèyàn yìí, ní orúkọ Jésù, mo ní Ọlọ́run Ísírẹ́lì kó dá yín lọ́lá ní orúkọ Jésù, kó ṣoore inú ayé yín. Gbogbo èèyàn yìí, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dá yín ní ọlá.
Mo ní kí Olúwa kó ṣe oore nínú ayé yín ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ń gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, gbogbo tí mi fẹ́ rí mọ́ yìí, ètò dàbẹ́ pé kò fẹ́ lọ yìí, nínú àdúrà yìí, Olúwa bá mi fi agbára rẹ mú kó lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo tí mo ní kó lọ yìí tó dàbẹ́ pé kò fẹ́ lọ, ẹnìkan àdúrà rẹ mo fẹ́ kó gbà á. Nínú àdúrà yìí, Olúwa fi agbára rẹ bá mi mú kúrò. Ohun tí èèyàn bá tì títí tí ò bá lè mú, Ọlọ́run lè mú. Nínú àdúrà yìí, nínú bá ṣe ń gbàdúrà yìí, bá ṣe sọ fún Ọlọ́run, bá ṣe ń gbà, Olúwa nawọ́ agbára rẹ jáde, bá mú kúrò, bá mi mú kúrò. Èmi ò mọ ohun tó jẹ́ o, ṣùgbọ́n mo pa gbọ́ Ọlọ́run lè mú ohun tó ní kó lọ yẹn tí ò lọ yẹn, tó dàbẹ̀. Bó ṣe ń gbàdúrà yẹn, ogun ọ̀run nawọ́ agbára jáde, ó yẹ mú kúrò. Ọlọ́run sọ dàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, ìwọ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Àìlè máa káwọ́lì máa sáìlì máa káwọ́lì máa sáìlì kìtàlíà wàìlì kiri máa sítìrì kìtàlíà. Ọlọ́run, ní orúkọ Jésù, gbogbo tán ni kò lọ tí ò lọ yẹn, ìwọ alágbára ńlá, ní orúkọ Jésù, Olúwa fọwọ́ agbára rẹ̀ mú kúrò, náwó agbára jáde. Ayayaya àìlàmíntàlíàdà basire bakori bẹsáyà yadanda yakitakada latiri bakori mesira bakobla kaili mesaya wàìlìkìdà kaili mekiria. Ọlọ́run bó ṣe ń gbàdúrà yìí, bàbá, náwó agbára jáde kó mú kó mọ́ gbúrò rẹ̀ mọ́. Àì kaili mesaya, Olúwa mú kó pátápátá, mú kó, náwó ọ̀run jáde. Àì náà bakori mesaya, Olúwa náwó ọ̀run jáde, ọwọ́ ńlá tó fi dá ayé ìlì àlìbà kó ṣàríbàká lè prando síre kólébẹ̀yà, ọwọ́ agbára ńlá lè káìlì mẹ́sìrẹ́ká, èyí tí máa ń gbé ogun ńlá mi ní káìlì mẹ́ kórìbísà, tí ogun yẹn ó sì parẹ́ pátápátá lè kàdáàrí mẹ́tàrí, tí ayé ẹni yẹn ò sí ní gbúrò rẹ̀ mọ́ lè kàrí mi kó plẹ̀tẹ́lì bẹ́sà. Olúwa náwó agbára náà jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, jẹ́ kí ayé ẹni kó ní ẹ̀rí yìí làyírí àìlì mi kú sìrìkálì, jẹ́ kí ayé ẹni kó rí ògo yìí mẹ́kórì mi káìlì mẹ́sàárẹ̀, ogun èkó pòórá yányányányányányá ìkàtà yáyà màkáyà bàkó ṣàìrà. Ogun ṣẹ́ fún ọ lónìí mìírí káórí mi síra, ogun yẹn parí wáwátá lè kèrè àdé àwọn káìlì mẹ́sà mẹ́tàrí, ọ̀run bìíwó mìkúrí mi káìlì mi síra, ọ̀run bí ogun náà wò mìkáìlì mi sáìrà wàìlì mìkẹ́lì mi síríkítàlíà, ọ̀run bí ogun náà wò mìkáìlì mi sáìrà, ọ̀run bí ogun náà wò mìkáìlì mi sáìrà, ọ̀run bí ogun náà wò mìkáìlì mi síríkítàlíà, ogun náà ṣẹ́ mi kórì mi síríkítàlíà mìkáìlì mi sáìrà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wá. Bẹ́ẹ̀ kó kí hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ohun ọpẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé yẹn. Gbogbo èèyàn yìí, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ìkàtàrí masáyì tó fi ara rẹ̀ jì, èyí tó fi ara rẹ̀ rúbọ, èyí tó sọ gbogbo agbára tó wà lọ́wọ́ òun, ó ní orúkọ Jésù ni, ó ní ní orúkọ òun, ó ní kí gbogbo eékún kó wólẹ̀. Kò wá sọ pé eékún kó wólẹ̀ nìkan o, ó ní àwọn tó ń bẹ lọ́run, ó ní àwọn tó ń bẹ nínú ayé yìí, àwa àtàwọn every spirit of the dead, àtàwọn tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. Ó ní ní orúkọ Olúwa, ó ní kàn wólẹ̀ ní gbogbo eékún ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo ìṣòro kó wólẹ̀, gbogbo tó lórúkọ àti tí ò lórúkọ in your life dadi paasa, gbogbo tó forúkọ fún, èyí tí ò lórúkọ, lórúkọ Jésù ló ní kó wólẹ̀. Màkáìlì kan wólẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ogun náà ṣẹnu ayé, ogun náà wọlẹ̀. Tabarẹ́ ẹni tó sọ pé òun tó fẹ́ tu mọ́, tabarẹ́ ẹni tó sọ pé òun fẹ́ tu gbìde, ní orúkọ Jésù, mo ní kó forí ara rẹ̀ gbé ní orúkọ Jésù. Ẹ̀ ń bá ní kó pé òun fẹ́ tú ogun náà mọ́, òun tó fẹ́ tú ogun náà gbé dìde, ní orúkọ Jésù, mo ní kó forí ara rẹ̀ gbé. Ó ní ẹni tó gbẹ́ kòtò ní ó jì í bẹ̀. Ẹnikẹ́ni Mikael, ohun tó lúwa ṣe nú ayé ẹ lónìí, ẹnikẹ́ni tó ń tó pé báwo ló ṣe ṣe, ní orúkọ Jésù, báwo ló ṣe rí mú, ní orúkọ Jésù, Ọ̀run kó dójú tì í. Agbára àjíǹde kó gbàgbá lọ́wọ́ ẹ̀. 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 Agbára ìyà Ọlọ́run bọ́ lọ́rùn ẹ̀, ò ní wọ̀ mọ́. Agbára yẹ̀yẹ́ ò ní wọ̀ mọ́. Agbára òṣèré, Ọlọ́run fà á yà. Ọlọ́run daṣọ àṣírí bò ọ́. Ọlọ́run daṣọ àṣírí bò ayé rẹ. Ó daṣọ àṣírí bò ayé ọmọ rẹ. Ọ̀nà fún rere là fún ọ. Ẹ lọ ṣe rere. Ohun tẹ́ ẹ ti ń gbàdúrà fún látijọ́ yìí, ní orúkọ ọ̀run tọwọ́ bọ̀ ọ́. Agbára jíǹde tọwọ́ bọ̀ ọ́. Ní orúkọ Jésù, ọ̀run dá sí. Ó ti ṣe é ṣe, ó ti bọ́ sí. Gbogbo èèyàn yìí, ẹ lọ gba èrè ayé yìí. Gbogbo ẹni tí wọ́n mọ, ẹ lọ rọ́mọ bí o. Ní orúkọ Jésù, ẹ lọ rọ́mọ gbẹ́jọ́, ẹ lọ rọ́mọ gbẹ́jọ́. Eléyìí tẹ̀sí bí kankan ò ní sọnù, kankan ò ní rẹ̀ dànù. Ọwọ́ Sátánì ò ní ká wọn, Sátánì ò ní dáwọ́ lé wọn, èṣù ò ní rí wọn mú. Ní orúkọ ojú ò ní tì yín. Àdúrà yín kó gbà, àdúrà kó gbà fún yín, àdúrà kó jẹ́ fún yín, àdúrà kó gbà fún yín. Ọwọ́ Olúwa kó kàn yín, ọwọ́ Olúwa kó ṣe ohun nínú ayé yín, ọwọ́ Olúwa kó fagbá ẹ̀nú ayé yín. Ọ̀nà yín kó là, ọ̀nà yín kó móre fún yín, ọ̀nà yín kó mú ògo fún yín, ìdáwọ́lé yín kó mú ìyanu wá. Ní orúkọ Jésù, ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí, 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 bẹ́ẹ̀ ni ó sì rí fún ayé yín, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ̀nà yín. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń jáde látòní lọ, ẹ jáde sọ́wọ́ rere. Oṣù tó fẹ́ parí, ní orúkọ Jésù, ẹ̀ ní parí sínú ẹ̀. Ọ̀run mú wa jáde bẹ̀, ọ̀run mú wa jáde ní ọdún yìí. In this decade of this 20, of this 2020, ní orúkọ Jésù, á jáde ń bẹ̀, á ó jáde ń bẹ̀. Á ní pòórá sínú ẹ̀, á ní pòórá sínú ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Á fìjọba Ọlọ́run ṣèrè jẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí o, láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó yọ omi ẹ sí ma. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. I just want to say one time, please apologize the time I was here just trying. I've said it earlier on. I keep on repeating itself, but we just have to find. You just have to bear with me because just bear with me. Let me just say it because this same thing repeating itself. I don't know why it's happening like that. But I will try my best to see another way out just to be able to match the time. I know the Lord Jehovah God will help us in Jesus' name. Àdúrà wa ó gbà ó. Oore-ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́. Ògo Ọlọ́run yóò tàn ní ayé, ẹwà Ọlọ́run yóò bú jáde, ojú ò ní tì yín, bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun tó Olúwa ṣe lónìí, ó di mímọ̀ o. Gbogbo àpẹẹrẹ òfo, ó parẹ́ lónìí. Gbogbo àpẹẹrẹ òfo, ó parẹ́ lónìí o. Lórúkọ Jésù, gbogbo àpẹẹrẹ òfo, ó parẹ́ lónìí o. Ní orúkọ Jésù, gbogbo àpẹẹrẹ òfo, ó parẹ́ lónìí o. Gbogbo ohun tí ẹ bá ti ṣe, ẹ rí ohun rere kó sí, ẹ ohun rere dì mú, bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you. God bless you. Thank you for being here. And also, by God's grace, 6 and 7, ẹ má gbàgbé, next week náà ni. I think it's next week. Yeah, 6 and 7 is next week at Yaba, by God's grace. Yaba, if you are in Nigeria, Yaba area, where we used to have the program. And if you need any information, you can get in touch with me. God bless everyone. God bless you. Thank you for being here. Bye bye.